Ẹ̀yin èèyàn mi, ṣé mọ̀ wípé ọ̀rọ̀ Muyideen, ṣé mọ̀ wípé nígbà tí ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀, Mr Saheed Ire bọ́ta, wọ́n sọ wípé ọ̀rọ̀ Muyideen ń ṣojú lásán, ìpè Muyideen ní láti lọ bẹ ìyá ẹ̀ gbà kan àwo kan. Tẹ́ ẹ bá rántí dáadáa, torí à ń follow wọn ní back to back ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ṣe rọrọ Muyideen tó tún wá ṣẹlẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n wá fi èsì ránṣẹ́ sí Àgbàlá Gabriel pé báyìí kàṣá báyìí káwòdì, wípé ìwọ tọ́lọ́run ti yọ ibi kúrò lọ́rùn ẹ, tó ti yọ igbá kúrò lọ́rùn ẹ, má tún fọwọ́ ara ẹ ṣe kíni, má tún fọwọ́ ara ẹ fà wá síra ẹ lọ́rùn. Ẹ wo, mo ní pick ẹ̀ díẹ̀díẹ̀ fún wa ni. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ bí Mr Saheed Ire bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Pastor Àgbàlá Gabriel, Pastor Àgbàlá Gabriel, Pastor Àgbàlá Gabriel, tí Ọlọ́run bá yọ wàhálà kúrò lọ́rùn èèyàn, èèyàn máa ń yọ wàhálà kúrò lọ́rùn ara ẹ̀ ní sà. Mo kí yẹn kúṣẹ́ Olúwa o. Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Ṣe rí kéèyàn ṣe ju Ọlọ́run lọ, àwọn tí ò ní nífẹ̀ẹ́ tán dẹ̀ ní nígbàgbọ́ nínú ẹ̀ náà, wọn ò ní nígbàgbọ́ nínú ẹni o. Béèyàn bá dẹ̀ wá hùwà tí ò dáa náà, a sì máa rí èèyàn tó sọ pé, "Ah, ó kárí ọmọ dáadáa, ìwà tó wù í dáa gan, pàápàá jùlọ ó dáa." Báyìí ṣe rí nìyẹn. So olóyìnbó ló sọ pé, "Do your best and leave the rest." Mo fẹ́ sọ̀rọ̀ lórí fídíò tí mo rí ní ìjẹta lórí ọ̀rọ̀ ilé Muyideen, ilé tí ẹ kọ́ fún Muyideen tẹ́ fi ṣàánú fún. Aláàkọ́kọ́, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Muyideen wà lójú títì yẹn tí gbogbo àwọn tó ń bú yín tó ń kọjá lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ wọ́n rí. Ẹ̀yin wá lẹ́yìn Ọlọ́run fi ṣe sábàbí tí ẹ fi yọ. Muyideen dàbí olóńgbò nígbà tẹ́rí ni gbogbo yín ti yọ tán ológogoro ní tààrà bọ̀. Ọlọ́run lo ipasẹ̀ yín, ògo yín, ọgbọ́n yín, Ọlọ́run fi ṣàánú ẹ̀. Àmọ́ ṣe rí nǹkan tí wọ́n ń pè ní ẹ̀gún ìdílé. Mo ń sọ̀rọ̀ yìí láàrin bàbá sọ́mọ, láàrin ìyàwó sọ́kọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kọjá òye ọmọ kékeré. Tí ìyàwó bá ti wà tó bá ti ń ṣàṣemáṣe fún ọkọ, tó jẹ́ pé wàhálà yẹn ló padà pa ọkọ yẹn, tàbí tí ọkọ ń ṣàṣemáṣe fún ìyàwó tó jẹ́ pé wàhálà yẹn ló padà pa ìyàwó yẹn, ọmọ wọn yẹn kò lè balance, kò lè balance. People see the Muyideen matter as normal issue, but we that we belong to another place that's different from some people, àwa understand nǹkan tó ṣẹlẹ̀ sí Muyideen nìyẹn. Pé o gbá mi létí, pé o lù mí, pé o sọ̀rọ̀ sí mi, ìwọ tó ṣàánú mi, ìyẹn ò sọ pé kó o fi nǹkan tó fún mi sílẹ̀. Bí nǹkan tó fún mi ṣe tóbi tó, àà nígbà tí ìṣe pé ó rẹ̀ mí, ìgbà tí ìṣe pé mo sick. So màá tún máa dúpẹ́ náà ni pé ẹ̀yin tọ́lọ́run lò, kò sọ̀rọ̀ tẹ́ lè sọ sí mi tí ó lè tó oore tí ẹ ṣe fún mi. Kò sí nínà tẹ́ lè nà mí. Wọ́n ló ń ta tẹ́tẹ́ ńgbà yẹn náà ṣe, torí mo ráwọn some bloggers tó ń gbé ibi tí wọ́n ti na Muyideen jáde, mo kàn rẹ́rìn-ín. Ẹwà ayé yóò balance mọ́, especially ṣe rí ọmọ tí ìyá ẹ̀ kò bá ti appreciate bàbá ẹ̀, irú wọn kì í more, irú wọn kì í more láàrin àwùjọ. So màá tún dúpẹ́ lọ́wọ́ Pastor Àgbàlá Gabriel lẹ́ẹ̀kan sí pé ẹ kú iṣẹ́, ẹ kú ọgbọ́n, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí. Àmọ́ nǹkan tó wà níbẹ̀ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ ilé yẹn ni pé tí àwọn foundation bá sọ̀rọ̀ pé kẹ́ ẹ fún ẹlòmíì, ó dà pé wọ́n sọ pé ìwé ilé ti wà lọ́wọ́ ẹ̀. Ó possible kí n béèrè lọ́wọ́ yín ní private, but mi ì fẹ́ bá yín sọ̀rọ̀ ní private, mo fẹ́ wá sọ sí public torí pé a kì í mọ̀, ẹlòmíì náà lè ṣerú the same oore bí ilé kí incident bí ilé ìṣẹ̀lẹ̀. Ṣe rí ilé yẹn, kò wọn ò ní tà á lóye tèmi, ẹ má tà á. Muyideen kò lè gbé bẹ́ẹ̀ mọ́. Pastor Àgbàlá Gabriel, mo mọ̀ pé ẹ lè Muyideen o, but Muyideen kò lè gbé bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat ṣe àríkọ́gbọ́n pẹ̀lú Queen Naomi ní December last year. Oore ni wọ́n fẹ́ ṣe. Ọlọ́run má jẹ́ kí oore di bímọ wa lọ́wọ́ ni. Alhaji Oríyọmí Hamzat, wọ́n sùn kéré jù, wọ́n á sun oṣù kan nínú ẹ̀wọ̀n. Pastor Àgbàlá Gabriel, bí mo ṣe ń sọ̀rọ̀ yá better kẹ́ listen o. Tí Muyideen bá débẹ̀ yẹn lénìí, tí wọ́n bá pa Muyideen sí yín lọ́rùn, ẹ wọ́ gàù. Ẹ gbọ́, èmi náà máa wà nú àwọn tó máa padà bú yín. Ẹ lọ kọ date ẹni sílẹ̀ pé mo sọ bẹ́ẹ̀. Ah, máa fojú yín gbo títì gan-an bí mo ṣe fẹ́ràn yín tó. Tí òye yẹn ò bá wá yé yín pé ìtàn Jésù tẹ́ ẹ ń tẹ̀lé yẹn, ó ṣoore dáràn ni, ó ṣoore dáràn ni lójú lọ́dọ̀ títí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ wípé ó gbẹlú, ó gba ẹ̀yìn là, ó kú fún ẹ̀ṣẹ̀ yín, yẹ mọ̀ pé ó ṣoore dáràn nítorí ẹ̀yin tó kú fẹ́ṣẹ̀, ẹ live life yín o. Life goes on. Who die just die for nothing.
So ẹ jẹ́ ká stop láti máa deceive ara wa. Pastor Àgbàlá Gabriel, tẹ́ ẹ bá sọ pé ẹ wọn ò lólé ẹ kó wá máa gbélé ẹ, tí wọ́n bá pa á sí yín lọ́rùn, tẹ́ni tí ń bá ṣe Muyideen bẹ́ẹ̀, wọ́n á ní because you have something tẹ́ sì fẹ́ fi ṣe lẹ ṣe ń fọgbọ́n invite ẹ̀ sínú ibẹ̀ yẹn. Nǹkan tó máa sọ fún yín nìyẹn o. Ẹ wá ní wú ẹ̀kẹ́ mọ́ o. Òkú òkì ń bálàyé rojọ́ o. Ṣé mọ̀ pé òkú tí nǹkan ṣẹlẹ̀ sí ló lè ṣe olùjẹ́rìí? Máa advice yín pé tó bá fẹ́ máa rí bákan ilé yẹn, àmọ̀ràn tí n bá kọ̀ sọ fún yín ni pé ẹ fi rent tàbí kí ẹ ṣe àbí kí ẹ yáàyàn pé ẹ̀yin ọmọ ìjọ méjì yìí tẹ́ẹ̀rí bí gbé yìí, ẹ ṣì máa gbé ń bínú ilé mi kọ́ o, mo kàn fi yín síbẹ̀ kẹ́ ṣì máa manage ní o, títí tí Ọlọ́run fi sọ pé wọ́n ti sọ Àgbàlá Gabriel lẹ́nu, kò sórúkọ tí wọ́n pe má nìyí. Ó dàbí pé òun náà ṣe stop láti máa raise owó láti máa kọ́lé fáwọn èèyàn bọ́ máa jẹ́ kí amọ̀ kinní kan lé ní. Ṣe rí sí stop tí Àgbàlá Gabriel bá stop foundation yẹn, ẹ kò affect Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ń talẹ̀, ó ń báyàn kọ́lé, ó ń ṣiṣẹ́ Olúwa, ó ṣàmà gba offering, kò lè affect ẹ. Àwọn tí wọ́n ní the help yẹn nìyá kan máa jẹ kú tí ò ní sẹ́nì kankan tó máa rí wọn tó máa lè ràn wọ́n lọ́wọ́. Tó bá jẹ́ pé happiness ti ẹ̀yin tí ẹ̀ ń bú Àgbàlá Gabriel nìyẹn, màá bá yín bẹ lọ́hùn pé ìdààmú tó bá àwọn tí Àgbàlá Gabriel fẹ́ ṣoore fún tẹ́ fi ń pe Àgbàlá Gabriel ní 419, kó bá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo Àgbàlá Gabriel bí gẹ́gẹ́ bí 419 náà, tàbí kó bá ìran yín kan. So á lè yé yín dáadáa pé àwọn èèyàn wà tí ìyà ń jẹ, tí ara ń ni. Ẹ jẹ́ ká lọ sí orílẹ̀ Ìgànmú ní Doyin orílẹ̀. Ẹ jẹ́ ká lọ Sunday Bridge níbẹ̀ ní 11 o'clock. Ẹ jẹ́ ká lọ sí Mile 2. Ìyẹn ibẹ̀ yẹn ti jìnnà jù àbí? Ẹ máa bọ̀ ní Ọjọ́ta. Kò yé yín àbí? Torí pé ẹ̀yin rí lè sùn, torí pé ẹ ti ní data blogger ní, ẹ wá wò pé a lè máa fi agbára tá a ní láti máa dìtẹ̀ ọmọ ìlà kejì. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìyà ń jẹ àwọn èèyàn. Tọ́lọ́run bá wá ní kẹ́nìkan ráyè dìde kó ráyè lu agbára tó ní láti ràn wọ́n lọ́wọ́, ẹ bá filẹ̀ káti ẹ̀ ó yá. Mo tiẹ̀ rí bàbá mi kan tán ní Àgbàlá Gabriel ṣorí ẹ̀dẹ́ fáwọn èèyàn ni. Ẹ̀ẹ́dẹ̀ yẹ ká dúpẹ́ lẹ́ni tó tiẹ̀ ṣorí ẹ̀dẹ́ fún wọn, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ni òun mọbi téèyàn wà rárá. Appreciation is like application to do more. Ẹ jẹ́ ká mórí Ọlọ́run. Àìmórí Ọlọ́run ó ń da ayé rú o. I don't pity world again because you see yourself where you must supposed to belong. Tí bá ti rẹ́ni tí ìyà ń jẹ, màá gbà, ah, ó wù ẹ́ bẹ́ẹ̀ ni o, because tí ò bá wù ẹ́ bẹ́ẹ̀, wàá kọ life ẹ perfect bó ṣe yẹ kó kọ́, wàá dẹ̀ rìn bó ṣe yẹ kó rìn. Tó bá jẹ́ pé ò jẹ̀bi Ọlọ́run ni, wàá pàdé aláàánú tó máa survive ẹ. Like me, ọmọ tálíkà ni mi. Ọlọ́run ló gbé mi dìde láàrin àwọn èèyàn gẹ́gẹ́ bí ìwà ọwọ́ mi, because they use a lot of money to test me. Mi ò fail ni mo ṣe ráyè grow up. Ìwọ náà nǹkan wọ́n bá gbéṣẹ́ fún ẹ ṣe, inú dúdú ló móríyá. Ẹnìyẹn máa ní interest nínú èèyàn láti develop èèyàn more. Nǹkan tó jẹ́ kéèyàn láṣeyọrí nìyẹn, because without the truth, without the trust, you can never make it in life. Kì í ṣèpè, bó ṣe jẹ́ gangan nìyẹn. Pastor Àgbàlá Gabriel, ẹ fi ibẹ̀ yẹn rent tàbí kẹ fún kẹ ṣì yá àwọn èèyàn. Tó bá wá dọ̀la tí ẹ bá gbọ́ pé Muyideen wá bímọ, tọmọ yẹn bá ń dàgbà, ẹ jẹ́ kí gbogbo wa jọ jíwèé lé bàbá ẹ̀ fún. That's all, that's all. Tẹ́ ẹ bá tà á, wọ́n á ní ẹ ṣòwò ní mọ̀kùmọ̀kùmọ̀ ni, wọ́n á sọ pé ebi ń pa yín lẹ ṣe tà á. Tẹ́ ẹ bá ní ẹ kówó fún Muyideen, tẹ́ ẹ ṣe fídíò dọ̀la, ẹ́ a sì máa rẹ́ni tó máa sọ fún yín pé ẹ lẹ́yìn fídíò ẹ ti gbà padà lọ́wọ́ ẹ̀. Ṣẹ̀dẹ̀ rí Muyideen alátakò ni, ìyá ẹ̀ ló jọ. Ṣe rí nǹkan tí Muyideen bá sọ fáyé, àwọn kan máa gbà bẹ́ẹ̀ pé bó ṣe rí nìyẹn. So ṣe wá rí pé mídù lẹ́wà ẹ ti ṣoore léyìí ná, but Muyideen ò pé mọ́ o. Muyideen Ekúyọyín kò pé mọ́ o. Lóòótọ́ làákàyè yẹn wà, bọ̀ kì í ṣe ẹnìkan tó pé bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe rò ó, nítorí pé ẹni tí èpè bá ń jà láti inú ìran kan wá, tí kò bá múra sí ọ̀rọ̀ ara ẹ̀, àti bọ́m̀bẹ̀ ó dọwọ́ Ọlọ́run. Mo rò pé ọ̀rọ̀ mi yẹn máa yé yín dáadáa. Ẹ wá àwọn èèyàn kan fi síbẹ̀ kan máa gbélé yẹn, kán lè máa mójútó agbègbè yẹn kí igbó má bàa sí ń bẹ̀ lódiwọ̀n ìgbà tó ẹ dẹ̀ lè fi rent. Tẹ bá fẹ́ ràn án lọ́wọ́, tẹ bá ní account number ẹ̀, kẹ́ ẹ máa ṣe transfer owó. Tẹ bá fi rent, kẹ́ ẹ máa ṣe transfer ẹ̀ sí iṣẹ́ Ọlọ́run náà nìyẹn. Bọ̀ pé ẹ fẹ́ sọ pé kí Muyideen wá gbé ń bẹ̀ yẹn, tí nǹkan bá ṣẹlẹ̀ sí Muyideen, máa wà nú àwọn tó máa sọ̀rọ̀ sí yín. Á jẹ́ pé Ọlọ́run pa òwe fún yín, ẹ gbọ́ ìfúnra Ọlọ́run Elédùmarè ni. Nǹkan tí mo lè sọ nìyẹn. Mo ní kí n wá pe ọ̀rẹ́ mi, ẹni bí ọkàn mi, torí mo like kéèyàn máa kódà kéèyàn ṣoore gan kó máa jẹ nínú ẹ̀ gan, kò sí èèwọ̀ ńbẹ̀. Àwa wí ni pé ẹ kinní kan kinní kan kinní kan, àwa wí ni oníkálukú ló ń tajà tiẹ̀, ẹnìkan ò lè complain anybody. Àwọn bàbá yìí tán rí tiwa rò tán dẹ̀ popular, tán jẹ́ pastor, àkókò bú wọn, àdèrà ṣìṣe wọn.
Ah, má bolo ṣìrìn, òṣì máa ń ràn yàn o. Má bolo ṣìrìn o, ẹ̀rẹ̀ àtàbà ẹ̀ ó ní reason. Ìpàdé wa bí oyin. Ṣe rí ẹni tí kò bá fẹ́ràn ẹni, tẹ́ ẹ bá kọrin, ìgbèkúgbè ni wọ́n máa gbé. Mi rò pé àtìgbà tí mo ti ń nǹkan tí mo kọ́ fẹ́ ká ayé kọ́kọ́ mọ̀ ni pé page mi bí báyìí, reality page ni, kì í ṣe page. Mo lè ṣe, mo mọ̀ nípa comedy. Ẹ wò, tẹ́ bá rí, ẹ rí pé studio mi mo wà. Tẹ́ bá wò dáadáa, mo mọ̀ nípa iṣẹ́ mi níṣẹ́ music, mo sì mọ̀ nípa iṣẹ́ tí mo fi ń pa wọ́dà tí mo ní kẹ́ máa gbé fún mi, iṣẹ́ kan ṣàgbo fún èèyàn, kan tọ́jú èèyàn, kan ṣe fún èèyàn. Àwọn kan tí mo mọ̀ náà lẹ́yìn tí mo máa ń ṣe lórí social media yẹn. Hustler ni mi, mo kàn like kéèyàn ṣiṣẹ́ ni. Nínú ìran tí mo dẹ̀ ti jáde dìsín, àti ní record 419, àní record olè, àní record alọ́kólóhùn kígbe nílé títí wa. Wọ́n máa ń ṣiṣẹ́ ni. So èmi dẹ̀ gbà pé téèyàn bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ inú gbéṣẹ́ fún tẹ́lẹ̀ gbéṣẹ́ fún, téèyàn bá jọmọlúàbí nílùú, ayé ó support èèyàn. Mo ti rí kíní post kíní casket yẹn for the past 4 days. Wọ́n pe page yẹn ní ọ̀rọ̀ àgbà àbí kíní kan. Ẹnìyàn fi fọ́tò ẹ̀ sí. Ó mọ̀ wá tóun fẹ́ máa wù, ó fẹ́ ṣe blogger ni. Ó wá ń wá àwọn tó yẹ kó ti popular tóun commit so that àwọn èèyàn lè rí pé wọ́n á lè tètè rí page yẹn. Ẹlòmíì á kọ̀ wùwà tó máa fi ṣàkóbá fún ara ẹ̀, kò ní mọ̀ pé wà yẹn máa ṣàkóbá fóun. Tó bá wá ń fèsì ẹ̀, ògo díẹ̀ mi pin kọ́lọ́n má jẹ́ kí èmi àtẹ̀yìn olólùfẹ́ mi rí bẹ́ẹ̀. Tó bá ń bínú wa, ẹni tó bá fẹ́ rí inú wọn kó rí. Mo ṣe rí brother mi kan, àwọn èèyàn bíi márùn ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́kọ́ send ẹ̀ sí mi. Ó wá di ìrọ̀lẹ́, àwọn èèyàn ti send ẹ̀ sí mi ní WhatsApp gan pé Saheed, sọ̀rọ̀ lórí kíní. Brother mi kan láti Germany ló wá ní, "Saheed, má bá Aláàfin Ọ̀yọ́ jà o. Ṣé o mọ̀ pé wọ́n ṣe kíní fún ẹ ní 3-4 years ago lórí bàbá wa Onírìṣà?" Ẹni yẹn wá bí ìkó nífẹ̀ẹ́ bàbá wa Onírìṣà ni, ó wá challenge mi. Ẹ mọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọdé tèmi, mo wá bọ́ síta, mo wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bàbá yẹn, bẹ̀rẹ̀ sí fún wọn ní wọ́n ní bíi táùtù, bíi tọ́gì, bíi kíní kan. Later later làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá pè mí sákìí, Saheed, kì í ṣe àwọn èèyàn bàbá ló wá yẹn. Àwọn èèyàn bàbá gan wọn ò lè bá ẹja wọn ro gbogbo pé àwọn people yìí kàn fẹ́ ọgbọ́n tí a bá máa fi wọ́ àwọn bàbá yẹn nílẹ̀, so inú wa lè máa dùn pé orí Yorùbá wọ́n fẹ́ máa tọwọ́ bọpọlọ wa láti máa bá àwọn bàbá yẹn jà. Bọ́ lágbára Ọlọ́run, mi ní ṣe bẹ́ẹ̀, mi ní ṣe bẹ́ẹ̀. So lẹ́nu ọjọ́ bíi 3 yìí, mo busy díẹ̀, kì í tún ṣe díẹ̀ gan. Èmi náà ni mo sọ pé ah, mo mọ̀ nípa iṣẹ́ yìí o, ẹ gbé fún mi o, ẹ ṣe gbá o, ẹ ṣàwo o. Àwọn tó dẹ̀ jẹ́ bàbá wa, ìyá wa, wọ́n tán nígbàgbọ́ nínú mi, tán fẹ́ràn mi, wọ́n gbéṣẹ́ fún mi. Dandan dẹ̀ ní kí n ṣiṣẹ́ wọn perfect bí wọ́n ṣe fẹ́. Ẹni ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ ibi téèyàn wà rárá. Táwọn bá gbé fún wa, wọ́n á gbé fẹ́lòmíì. Òun ló fà á tó yẹ pé mo wá ń wò, mo wá ń wo péjì ẹni yẹn pé bóyá ó máa delete ẹ̀, ó máa bí ó ṣe mistake ni àbí nǹkan. Kí lẹ alákọ̀ọ́kọ́, mi sí nínú àwọn tó ń ṣe èyí jù mí, èyí jù ẹ́, bóyá bàbá wa ọba kan sọ́ba kan. Tẹ́lú nìkan lọ́ba tí mo bú rí intentionally, Rashidi, torí pé ó wọ́ àwọn bàbá mi ńlẹ̀. Tẹ́lú Rashidi nìkan lọ́ba tí mi ò dẹ̀ lè fún ní respect láyé mi, torí kò fún àwọn bàbá tó bí mi ní ọ̀wọ̀, kò fún àwọn bàbá tó bí òun náà ní àmọ́ bóyá àdàlú ni, ó lè jẹ́ mix because face ọjọ́ Yorùbá tó bá ti yàtọ̀ sí Rashidi nìkan. Bọ́ pé Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ, ǹjẹ́ ẹ gbàgbé nínú oṣù Ramadan tó kọjá tí àwọn DSS kan fẹ́ máa dúnkokò mọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́, tó lóye Sunday Igboho wọ́nu everybody pé wọ́n wọ̀ pèbí nínú àwẹ̀? Kí ló kàn wá pẹ̀lú àwẹ̀ kan, àwẹ̀ kan ṣe kíní kan? Ẹ ti gbàgbé pé mo wà nínú àwọn tó jáde láti support bàbá wa Aláàfin Ọ̀yọ́ ni, pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Odidi ọba Aláàfin Ọ̀yọ́, ó wá jọba kékeré ni? Ẹ̀yin ọlọ́tẹ̀ ṣe ya wèrè ní kíní kan. DSS kẹ̀, wọn tó bẹ́ẹ̀, wọ́n ṣiṣẹ́ yẹn lọ́dọ̀ bàbá Aláàfin Ọ̀yọ́. Abáṣẹ wa ń pọ́n bọ́n tó wà lọ́wọ́ wọn lé, tó bá dójú ẹ̀ tán, ẹ bá sún ọmọ kan gidi tán, apá yẹn á jábọ́ pẹ̀lú bọ̀tẹ̀ kó dání. So òun làwa ṣe pé ẹ mọ́ ta ẹrẹ̀ bá gbàgbà tí bàbá wa dórí ipò, tó wá di pé gbọ́nmi sí omi ò tó fẹ́ máa wáyé, lòun làwọn èmi pé bàbá sákìyèsí bàbá, àwọn èèyàn máa kó wọ́n kàn fẹ́ máa forúkọ yín dá wàhálà lẹ̀ ni. Bàbá yẹn ti wá ṣe ń sìn, bàbá yẹn ti wá sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ọmọ ọkọ pé ibi táwọn ti ṣàn wá nìyí o, kẹ́nìkan kan má. Mo mọ̀ pé orí Facebook ti sinmi báyìí torí bàbá yẹn ti sọ̀rọ̀. Ibrahim Chatta ló ń fòyìnbó interview bàbá wa Aláàfin Ọ̀yọ́. Gbogbo yín lẹ máa rí program yẹn náà. Ọ̀rọ̀ ti yanjú. Nǹkan tá à ń sọ tí mò ń sọ náà nìyẹn. Mi ò bá yín sí nínú èyí jù mí, èyí òjò ẹ tẹ́ ń jà. Ẹnìkan wá lọ́jọ́ kan, ó ní kí n sọ̀rọ̀ sí bọ́dà Alimarufu pé wọ́n sọ̀rọ̀ sí bàbá wa Ológun Dúdú àti Onírìṣà. Mú kò sí nǹkan tó kàn mí. Ìran jagunjagun mo ti wá. Tí a bá ṣẹ̀ṣẹ̀ ń dádé ń sìn, bóyá ẹ̀ṣẹ̀ fẹ́ máa dé ni. Ìran jagunjagun, ìbọn ni ìran mi ń yìn, ìbọn ni ìran mi ń yìn. Mo tútù sọ lẹ́ẹ̀kan sí pé ìbọn, ìbọn ni ìran mi máa ń yìn. Ìran jagunjagun mo ti wá. Ẹ lọ béèrè ìdílé Olúkọ̀tún dáadáa nípẹ̀tù Ìjẹ̀ṣà, ẹ máa mọ̀ pé ìran jagunjagun ni mo ti wá. So pé mo bú ọ̀dà mi Alimarufu, kí mo fẹ́ bú wọn fún? Ẹ̀gbọ́n mi ni. Tó bá dọ̀là ń sìn, tó bá sọ pé Saheed, mo níṣẹ́ kan tí mo fẹ́ gbé fún èèyàn kan wá látọ̀dọ̀ mi o, látọ̀ ó yá bá ń ṣiṣẹ́ fún òkìní kan o, ṣé kì í ṣàǹfààní nìyẹn ni? Àǹfààní lè wà látọ̀dọ̀ anybody. Tí n bá gbéyàn ṣe pé sometimes online bá yọra kọ́lọ́n dáríjì mi, mo bínú sẹ́ni. Èmi sì ní tí n bá jí láàárọ̀, mo ti mọ ń tọ́ nǹkan lá.
Mo ń tọ́jú ara mi dáadáa dáadáa. Mo máa ń kíní kan kíní kan, but kí lẹni yìí lè rorò mí? Ṣé mo gbé Aláàfin Ọ̀yọ́ ṣépè? Ṣé mo bú? Mo sì wá sílùú Ọ̀yọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí gbogbo àwọn bàbá mi, ìyá mi kankan nílùú Ọ̀yọ́ bẹ́ẹ̀ yẹn welcome mi pé àwọn ọmọ dáadáa, kíní kan, gbogbo ohun ẹ pátápátá là ń gbọ́, kíní kan. Kò sẹ́ni tó lè mú ẹ̀rọ mi jáde. Bóyá bí mo ṣe wá sọ pé àbábá wa o, Aláàfin Ọ̀yọ́ o, orísun yín ni bí o, bí òun ló wá mú ẹnìyẹn bínú, bí ìbú wọn mi sọ̀rọ̀ tí ò dáa. Olóyè Sunday Igboho kí ládé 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 lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó di wàhálà. Mo wá sọ nǹkan tí bàbá mi ṣe fún wa pé àbàbá bẹ́ẹ̀ ṣe welcome wa nígbà tẹ́ wá sí palace ò dáa o, à kò yẹ kó rí bẹ́ẹ̀ o, ọmọ yín la jẹ́ o, kíní kan o, ó tán. Mi nítorí ẹ̀ gbé wọn ṣépè àbí nǹkan. Ẹni bá ń bá ọba jà, ẹni bá ń bá ọba jà, bí ìgbà tó kàn fẹ́ ṣẹ̀sìn àwọ̀rò ni, ó kàn fẹ́ tẹ̀ ni. Ẹni bá ń bá ọba jà. Ẹ máa wo bàbá mi, bàbá mi Ládọjà, kẹ́mi yín gún bàbá. Bàbá yẹn wọ́n ní láti olórí aládé gbogbo wá kí wọn. Ẹ wo bí pẹ̀lú ọjọ́ orí bàbá yẹn, pẹ̀lú experience tí bàbá yẹn ti ní nínú ayé, ẹ wo bọ́n ṣe ọ̀nà bàbá wọn Ọ̀nìrìṣà nílùú Ìbàdàn. Ah, ẹ̀yin Ìbàdàn, ẹ kárí, ẹ kú akin, ẹ kú ọgbọ́n. Ah, Ìbàdàn, ah, Ìbàdàn, gbogbo Ọ̀yọ́ lápapọ̀, mo ṣe báyìí o, torí pé mo rí pé ẹgbọ́n, ẹgbọ́n, gbogbo Ọ̀yọ́ lápapọ̀, ẹgbọ́n onílàákàyè ni. Òun ló fà á tí mo fi fẹnu sí pé ah, Ọ̀yọ́ tọ́yọ́ bá ń yọ́lẹ̀ rìn, kì í ṣe pé Ọ̀yọ́ ò gbọ́n. Bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ dákun, ẹ má yẹ kí wàhálà ṣẹlẹ̀. Ìtẹ̀síwájú ìlú yìí ló yẹ, ló ṣe kókó láàrin lọ́ba lọ́ba. Mi ì gbọ́ ẹnì kankan, mi ì bẹ́yàn kankan jà. Mo wá wà lẹ́nu iṣẹ́ mi, òru òru, mo wá ń gúnṣẹ́ lọ́wọ́ nìkan bíi to 11, lẹ́nìkan tó tún wá send ẹ̀ sí mi pé Saheed á tì lórí kíní náà, jọ sọ̀rọ̀ lórí ẹ̀ wọ́n. Ah, òru sì láwàá yìí o. Ibi tí mo ti wá ń gúnṣẹ́ yẹn ni mo ti ṣe fídíò yẹn, torí mi ì ráyè. Ìgbà tí mo wá ṣe tán ní to 12 ni mo ṣẹ̀ṣẹ̀ wá ráyè wá tẹ́fẹ̀ẹ́ nù mi. Mo sì bá ẹni tọ̀ ń gbádìí lọ síbi gbogbo ibi tó yẹ kí n bá gbádìí lọ pátápátá. Àdín náà fi ń bárù wọn jà, àdín àti àdàbí, torí mi ìmọ̀ onítọ̀hún, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú rẹ. Bàbá Aláàfin Ọ̀yọ́ gan wọn bínú sí mi. Ibi tó nípa ní connection dé ní kó mọ̀ mọ́. Bàbá Aláàfin Ọ̀yọ́ ò bínú sí mi, bàbá yẹn ò bínú sí mi, wọn ò bá mi jà, torí wọn mọ̀ pé mi ì bá wọn jà. Báwo ni wọ́n sọ nílẹ̀ Yorùbá tèmi fẹ́ kó dáa ni màá ti máa wá bá olórí aládé jà láì ya wèrè, láì ṣe pé onítọ̀hún sín. Tèmi ni pé nǹkan tí màá jẹ́, nǹkan tí màá jẹ́ mo ti ń jẹ, torí ẹni bá ti nílé méjì mẹ́ta mẹ́rin náà, onítọ̀hún ti kúrò nínú tálákà. Mọ̀ nǹkan tí màá jẹ́ ló fà á tí mo kàn fẹ́ káyé máa jẹ́rìí mi ni pé ah, lágbájá gbéṣẹ́ fún, ó wà trustworthy. Òun làǹfààní tí mo rí ń jẹ nínú ayé nísìnyí. Mi ò ṣèkà fẹ́ anybody, mi ò gbà anybody lójú. Ẹ gbéṣẹ́ fún mi, màá ṣe, màá sì rèrè tèmi ń bẹ̀, màá dúpẹ́ lọ́wọ́ yín náà ni. Gbà àwọn èèyàn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ mi gan bá tún jèrè lórí wọn, màá tún dúpẹ́, torí tẹ́ ẹ̀ bá rán mi, ẹ̀rán ẹlòmíì náà. So mi rò pé mo, àmọ́ ẹni tẹ́ yóò bá ti nífẹ̀ẹ́ èèyàn, ìgbèkúgbè nírú ẹni tán, ó máa gbé orin tẹ́ni yẹn bá kọ. Nǹkan tó fa nǹkan tẹ́ni yẹn ṣe nìyẹn. Àmọ́ ẹni náà rí pé mo rẹ́rìn-ín kà, kò ní ṣerú ẹ̀ mọ́. Mi lè dáríjì onítọ̀hún. Ah, irọ́ o, Ọlọ́run gan lè dáríjì onítọ̀hún, torí nǹkan tó rorò mí yẹn, mo fẹ́ kó yé yín dáadáa. Tẹ́ni yẹn bá rí mi wọ́n náà wọ̀n tó bá ní ìbọn dání, ó lè yìn. Torí tẹ́ni yẹn bá rí mi wọ́n náà wọ̀n tó bá ní nǹkan tó lè fi pa mí, yóò ṣe. Nǹkan tó ṣe nìyẹn pé ah, bọ́wọ́ bá ká kìíní ìjà ṣe báyìí. Mi ì rórí kí wá, èmi editor ni mi, mo mọ̀ nípa editing dáadáa. Tí n bá tiẹ̀ mọ̀ nípa editing gan, mo láwọn ọmọ ọwọ́ button lọ́wọ́, bọ̀ mi ì ráyè gbogbo yẹn. Tí èèyàn kan bá bú mi, tó bá ní aláyé ṣe ká report page ẹni wà ní, ah, ẹ má ṣe o, ẹ fẹ́ ẹlẹ́ni ilẹ̀, ó lè jẹ́ nǹkan tó fi ń jẹun nìyẹn o. Ṣé mọ̀ bí á tí ò bá bú mi, kó lè má ní views ni. Ẹ bá ọmọ ọlọ́mọ lẹ̀. Nǹkan tí mo máa ń ṣe nìyẹn, mi report page èèyàn rí, mi ì like ẹ̀ ni. Ìwà wá bú mi wá ṣe, mo wá jẹ́ Ọlọ́run ni. Mo wá ro kúrò mi, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. Kọ́lọ́n ṣàánú wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi, ẹ kú ohùn, ẹ kú àgbálẹ̀, ẹ kú àdúrótì. Ọlọ́run kò ní padà lẹ́yìn wa. Mo ń ṣiṣẹ́ mi lọ, ẹ lè gbéṣẹ́ fún mi, kò sí wàhálà. Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ṣe. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Wọ́n ní kí n sọ pé ẹni tó ro kúrò mi wọ́n á jàkàrà onítọ̀hún láìpẹ́, máa ti fẹ́lẹ̀ eléyìí tó jẹ́ eléyìí lọ àti ṣe fún onítọ̀hún. Àwọn ìyàwó mi ń jẹ́ kó yẹ pé ẹni tó ro kúrò mi o, ẹ̀yìn òkú là ń jàkàrà o. Ẹ ṣe, ẹ̀ka rẹ̀, ẹ kú, because inú àwọn náà dùn pé ah, ẹni tí ń jà fún yín tó jẹ́ pé kò tiẹ̀ fẹ́ ráyè tiwa nínú ilé gan pàápàá lẹ́tí wá ń ro kúrò, kí lẹ́fẹ́ fi ṣe? Kọ́lọ́ ń ṣàánú. Èyí tí ìbá ṣẹ̀yìn tẹ gbàyàwó mi lẹ̀ nígbà tí ó fẹ́ ṣe operation gbà yẹn, tá mú olóyè sí Benin Republic, tá àráyè dúró ńlé. Oríṣiríṣi ló kan ló ṣẹlẹ̀ sí wa nírìn àjò Yorùbá Nation nígbà yẹn. Síbẹ̀síbẹ̀, ṣé mo wá dìsáfù ẹni téèyàn kan wà máa ro kúrò ní? Ah, ẹ̀yìn òkú là ń jàkàrà lóòótọ́, wọn parọ́, torí títí ẹ̀ náà ṣe dín àkàrà yìí, wọ́n dẹ̀ dín, wọ́n dẹ̀ máa pín kiri lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ni. Ah, mo ṣòro bá jà, má bá mi jà, mi ní fi ẹ́ lọ́rùn lẹ̀, mo ráyè iṣẹ́ mi ni. Ah, má dọ̀rọ̀ ẹ̀ wò mọ́ o, tó bá táyé wa o, má dọ̀rọ̀ ẹ̀ wò mọ́ o. Ah, kò dáa o.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.